Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé ìyá Àṣàkẹ́ bímọ níbi tó lọ? Ìyá Àṣàkẹ́ ṣán bímọ ń bẹ̀?
Ó bímọ o, ó bímọ o. Ọmọ wa London pàápàá. Ó bímọ fún Musbah Ọ̀làní. Ah, ó bímọ. Ọmọ yẹn Àṣàkẹ́ gan ló rán lọ sí London.
Irọ́
Ó bímọ. Ah, ah.
Ṣe ti rójú ayé wa yẹn.
Ẹ lọ ó bímọ. Ọmọ yẹn wà London.
Tẹ́lí ọ̀rọ̀ tẹ́lí yìí sọ, ẹni yìí 100% right. Mo ti nǹkan tẹ́gbọ́n yìí ń sọ yìí, mi mo ti lónìí yìí, ó níbi kan tí mo even teacher Àṣàkẹ́ ó comment ní ibi post tí àwọn èèyàn sọ̀rọ̀.
Eléyìí ò ń ṣe story pé wọ́n sọ pé èmi mo I know them very well ni. Very well ni.
Ẹni yìí confirm 100%.
Àṣàkẹ́ wà 3 years old, ó dẹ̀ gbélé fún bọ̀dá yìí, ó tẹ̀lé Musbah lọ. So pípé Àṣàkẹ́ wà tọ́jú bàbá yìí, ó ń amaze mi náà pé kò jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Àbàbá yìí gangan ló máa ń jí wéré, ló máa ń kọrin, not even Àṣàkẹ́. Àṣàkẹ́ kan máa ń tẹ̀lé bàbá yìí jáde ni. Tí bàbá yìí bá ti wá lùlù, tó bá ti lùlù tán, á ní ìwọ náà jókòó máa lùlù. Even nígbà kan wà táwọn school kan fẹ́ ṣeré, bàbá yìí lọ bá pèrè pé kọjọ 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 kọrin fún wọn, kó ti ń try, kó ti ń mọrin kan dẹ́dẹ́. Àbàbá yìí sọ máa wá ibi tó máa lọ máa ṣe ajíwèrè lọ fún. School kan wà, àwọn nursery school yìí tó kì í ọ̀hún tí wà approve ń gbà yẹn, àwọn schools ò tí private school tí wọ́n approve ń gbà yẹn. Bọ̀dá Musbah ló ní school yẹn nù sàlẹ̀ kó down down ojú olókùn, ojú olókùn yẹn lèmi náà ń gbé ńgbà yẹn. Àjọ gbé kékeré lajà ìṣèjọ wà ní àgbàlagbà báyìí náà ni.
Me, I'm from Lagos Island. This is the true story.
Yes, ojú olókùn. So next níbi ilé kẹta sọ́dọ̀ wa ni wọ́n ń gbé ńgbà yẹn, you understand? So mo school kan wà ń bẹ, àwọn school, private school tí wà approve báyìí gbà yẹn, àwọn school abẹ́ ilé ibẹ̀ ni Àṣàkẹ́ lọ. Bọ̀dá Musbah ní proprietor yẹn gbà yẹn. Abẹ́ máa mú wá school fún ara wọn láàárọ̀ ni, wọ́n máa drop ọ́ máa mú lọ́sàn-án. Tó máa dẹ́ pẹ̀lú wa mú ní ọ̀sán, wọ́n máa ti gbé sọ́dọ̀ ìyá jẹ́ ní inú ojúlókun. Bàbá yìí máa mú lálẹ́ ń bẹ̀. Kí àbáyé tó fẹ́ yàwó mi, ó lé ní 10 years, torí pé ó ń tọ́jú Àṣàkẹ́. Yes, torí ọmọ táǹtì tí ìyá di àkọ́kọ́ bí díà yẹn tó jẹ́ first born obìnrin tó fẹ́ sìn is 18 years, Àṣàkẹ́ is 30 something years. So báyẹn pẹ́ kó tó rí màrí gan. Wọ́n ti máa ń bu ní pé lọ́ marry, lọ́ marry, kó yé má ṣàkẹ́ káàkiri, kó lè ṣe kíní kan, kó lè èèyàn mẹ́jì ló ń jẹ́, kó yé mú kiri, kó lè bẹ tọ́jú ẹ̀. So ìyàwó yẹn gan ló tún bá wọn tọ́jú yẹn, ìyá ìdíà yẹn ló tún bá wọn tọ́jú Ahmed gbà yẹn before kó tó pé wà lọ. Ìbí màmá ti lọ, tó ti kàn ti rin wèrè lọ ńgbà yẹn kó dá. So I was not surprised pé ah, ìyá ló wá ń jẹun sìn.
Uncle, ọ̀rọ̀ Uncle, ọ̀rọ̀ náà kàn dàbí ọ̀rọ̀ Mohbad gẹ́lẹ́ ní kọ́lọ́ ń foríjì.
Ó yá, Alájà, Alájà,
Ọlọ́run ó sì wàhálà bó ṣe jẹ́
As at now, mo wáyé ń sọ̀rọ̀ yìí, Àṣàkẹ́ wà ní Germany pẹ̀lú mọ́ yẹn o.
Ó yá. Alájà, Ó yá.
Ó ti mú ọmọ tó fi síbò mi yẹn, ọmọ yẹn ti wà London.
Ẹ̀yẹ́ ṣèdájọ́ báyìí.
Àṣàkẹ́ lè lọ ṣe gbogbo.